Mo ti wá bẹ popsi. Ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà. Ọmọdé òdẹ̀ lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́, ṣó ti yẹ yín? So mo ti wá bẹ̀ wọ́n. I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set. Mo dẹ̀ ráwọn kan tán dúró síbẹ̀, inú wọn ò dùn wá àrùn wọn. Ẹ jọ sà.
Ṣe ti gbọ́, ṣe gbọ́ tó sọ, ṣe ti gbọ́ èyí fáǹsẹ̀ bọ̀. Èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí, ó máa tún ṣe mí.
Mi lè ṣe mí.
Bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín, gbére ni o.
Tí bá ṣe mí. Ẹ̀yin náà ẹ bẹ̀ mí. Ọ̀la wọ́n máa ń fún àgbàlagbà rọmọdé jẹ.
You have a point, you have a point. Ẹ jọ, kí ni mo fi ṣe?
Ẹ má jẹ́ ká padà sí.
Jẹ́ á padà síbẹ̀, kí ni mo fi ṣe?
Comfort zone, comfort zone. Comfort zone.
Kí ni mo fi ṣe?
Comfort zone. Comfort zone.
Àgbà ti gbélé yẹn, má wọrí.
Ẹ má Wọ́n ní mo máa ṣe mí, mi ò lè ṣe mí.
Ọmọ, má bínú, ọmọ, má bínú. Ó ti lóun ò ní ṣe mí.
Mi ní ṣe mí.
Ṣé ó ti yé?
But ẹ̀yin tẹ́ fẹ́ dìrọ̀ mọ́ ibẹ̀ yẹn, ẹ má lọ wá o. No follow back door enter.
Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, bàbá mi lélẹ̀, ó ti pẹ́ gan. Ẹ̀yin olólùfẹ́ wa, àti parí ẹ̀, ṣé gbọ́?
Ọmọ mi rè o, ọmọ mi rè ó ti tán, kò sí wàhálà, kò béwu lé.
Ojú yín sì lè. Mo mọ̀ yín tẹ́ bá ti.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹ ṣá.
Ẹ̀yin Olúwa lógo.
Ọmọ tó bá mi bẹ̀rẹ̀ yẹn dà. Èmi rèé. Wàá sóríire o. Èmi rèé. Ojú báyìí lọ. Èmi rèé. Ọmọ dáadáa. Ṣé wọ́n tẹ́lá gùn?
Àti bí kò máa sọ́nà náà ò fẹ́ òní máa gbọ́ pé ọmọ àrà rà rà. Torí ọlá àti mi ó ta lẹ́wọ̀ ó wà ó sì wà ọ̀gá wà fáìgẹ̀ wà ọ̀gá wà fáìgẹ̀ wà òṣèṣe nítorí ọlá òṣèṣe àti ìrìn alágọ̀dọ̀gọ̀dọ̀ àwọn tó mẹ́jọ ṣáìdá bí wọ́n ṣe ń tọ́ tó kò rí ọ̀la. Ó ṣe kú tọ́jú mi lójoojúmọ́ ló ti pẹ́ tán. Padà lọ sọ̀rọ̀ mọ́ ìrírí ọlá tó bá ṣùgbọ́n jẹ́ òní. Àwọn tó bá lé àwọn lọ, tó bá kọ́lé, tó bá lé, tó bá kọ́lé, ayé tó bá bímọ, àwọn náà bí ìyá ìyá tá a kò bá rẹ̀ o.
Àlùjọ́jọ́ kíjọ, àlùjọ́jọ́ kíjọ, àlùjọ́jọ́ kíjọ. A ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yóò. A ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yóò.
Torí ọlá ajé Ọlọ́run
Ibi tó bá gbà lábá gbà. Ibi tó bá lọ ò lábá lọ.
Tí a ṣe jẹ́tù na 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 na. Ó yá jáde tó sọ bẹ́ẹ̀. Ẹ bá gbọ́ wèrè bá bí wèrè. Nítorí ọlá wèrè bá bí wèrè. Àwọn ọ̀dọ́ sọ̀bá láyọ̀ ń sọ.
Àwọn bàbá ẹ tilẹ̀kùn ẹgbẹ́ kọ́kọ́rọ́. Ẹgbẹ́ káyìí ká
Ẹ ṣàrí bó ṣe rí àti tèmi rè padà tọ́jọ́ kan jẹ́ nílé. Fádà ó ti dé, arákùnrin ti rẹ̀ ràgàgà. Bóyá torí ọlá tààlà já wọn gbà fún wọn. Ó ti dé, ó ti dé, ọdún mi Adékọ́lá kò dẹ̀ sọ́wọ́ náà. Yé! Olórí ogun ti dé.
Olórí ogun ti dé, Ọlọ́run ti dé.
Wùmí torí ọlá olórí ogun.
Olórí ogun.
Yé! Wùmí ló gbé mi débẹ̀.
Olórí ogun.
Ó náwó ọdún Adékọ́lá.
Olórí ogun.
Ó náwó padà padà gbọgbọgbọgbọ.
Olórí ogun.
Ẹni ọlá àjàwó bọ́dún bọ́dún ló gbé mi lọ́wọ́ ẹ̀. Ajé. Olórí ogun yé.
Olórí ogun.
Olórí ogun wo ti gòkè gógó. Olúwa ló gbé ọba. Ọdún làdé mi Adékọ́lá padà padà ní ẹni rẹ̀. Ọdún ó ti gòkè gógó. Olúwa ló gbé lọ́la Olúwa olúwa. Bóyá torí Èkó ló fi sùn síwájú wípé yé ẹni tí èkó tó lè bá. Èkó ṣe ọ̀rọ̀ alẹ́sẹ̀ wọn ní ẹ̀sùn. Ẹgbẹ́ kí ló máa fọwọ́jà o. Ọba kìtìkìtì bó ṣe máa ṣe nìyẹn, èèyàn náìsì.
Kò wá sọ́wọ́ náà tó torí èèyàn náà gbé mi débẹ̀ no be mistake. Ṣé ìjà tó bá ìgbà ló lè kọ́ lórí ìdílé. You see you dey celebrate, join me I jubilate. No be mistake o, no be mistake o. Lọ́nà ọ̀pọ̀ ènìyàn ló ti mọ̀ pé Ọlọ́run ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ gbogbo Áfíríkà káyọ̀mí ló jẹ́ báwọn kọ́. Ènìyàn níbi ẹni àti àdìgbò Adébáyọ̀ lọ́bí wọn ní mi sọ tẹ̀mí àyùkú náà. Ẹni olówó ìṣòro kékeré alágbàdo. I don't know why God ó ṣètò I don't know why you feel so bad me for school. Onílùkọ́ sábà rẹ̀, onílùkọ́ sábà rẹ̀. Ìwádìí ìyàwó wà wọ́n, ìwádìí ìyàwó wà wọ́n. Àṣà àdúrà àìlówó adé, ìgbà kan tí wé. Fẹ́mi Adébáyọ̀ lórí ìṣèkò. Gbogbo áfíríkà, gbogbo áfíríkà, lórí ìṣèkò. Yé lórí ìṣèkò. Tí mo ṣe ní ìṣèkò. Tí mo kò tí mi kémi débẹ̀, ó ní jẹ́ kó máa bú ẹ. Jẹ́ kó máa bú ẹ. Ọdún Adébáyọ̀. Olóyè ojú, ó wà ló ti dé Fẹ́mi Adébáyọ̀ o. Torí àgbà kéwà, orí àgbà ló lọ́wọ́ ẹ̀, tó náwó owó ọlọ́rọ̀ gbọgbọgbọgbọgbọ. Ẹ kò bá sì bàjẹ́ òní. Fẹ́mi Adébáyọ̀, adọ́dúnrún ọjọ́ rẹ̀. Sórí ọ̀la. Ọdún Adébọ́lá táwọn tó táwọn tó wípé sọ fún gbogbo orí sí wọn nílẹ̀ ló. Orí àgbà súnmọ́ mi sí mi, adé padà mi gbọ̀ngàn. Ọlọ́sẹ̀ mi ọ̀la mi lè bọ̀ ó ṣe. Ọdún àná àtúnbọ̀ lọ àdúgbò bẹ́ẹ̀ ṣe. Ẹ̀sọ̀ báyìí o, ẹ̀sọ̀ báyìí o, ẹ̀yìn lẹ́rìí fún gbogbo ìlú. Mo ní ọdún àlọ́ máa dàgbà sílẹ̀ yé wọ́s. Orí àgbàṣe, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Fún ìwà Adémọ́lá, ọkọ̀ lára Kánádà, ọba Adéyíká, bàbá mi ọlá mi best. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, ó ní gbogbo ògo ló yẹ. Gbogbo Áfíríkà, mo mọ rírì oore rẹ lọ́jọ́ orí. Ọdún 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 kọ́lá òṣèlú orí rẹ̀. Gómìnà Adébáyọ̀ ni ó ṣe kó ṣe bàbá rẹ̀. Fún ìwà ní sọ́wọ́ olówó olóyè olórí ogun ti lọ. Fẹ́mi Adébáyọ̀ olórí ogun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.